To the Lord, for he is worthy of our
Worthy of our praise.
Ah, no man on earth should give glory to himself, for the glory must be to the Lord. Amen.
Amen.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà láàárọ̀ yìí.
We thank God for the grace we have this morning again.
A sì yin Ọlọ́run lógo lórí gbogbo ayé gbogbo àwọn tó ń gbọ́ wa lórí ìlà yìí.
We praise God over the life of those that are hearing our voice at this time.
Mo gbàdúrà pé yóò dára fún yín.
I pray that it shall be well with you.
Láàárọ̀ yìí tẹ́ ń gbóhùn mi yìí, ohun gbogbo yóò tù yín lára.
This morning, as you hear my voice, everything shall be well with you.
Ọ̀nà yóò là fún yín.
There shall be way for you.
Àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ yín yóò dìde.
Helpers of your destiny shall rise.
Gbogbo kíbi tẹ́ ẹ bá dé lónìí, ẹ bójú rere pàdé.
Wherever you get today, you shall come across favor.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ̀yin ará wa nínú Olúwa, ohun tí à ń sọ̀rọ̀ lé lórí bọ̀ wá, òun náà ni mo ṣì ń tẹ̀síwájú sí, torí ọ̀nà wa jìn púpọ̀ púpọ̀.
Brethren in the Lord, what we are speaking over is what I'm still proceeding on. Because we have a long way to go.
Ohun tí a dẹ̀ ń sọ ni wípé ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ kó tó lè rí ojú rere rẹ̀ gbà.
And what we are saying is what God is requiring from you before you can obtain His favor.
Eléyìí ò kì í ṣojúṣe Ọlọ́run, ojúṣe tìrẹ ni.
This is not the responsibility of God. It is your responsibility.
A fẹ́ wo àwọn ìtàn kan tó máa gbé wa sójú ọ̀nà nínú Bíbélì láàárọ̀ yìí.
We want to look at the story that will put us on the way this morning.
Ìtàn Jósẹ́fù ní ní ilé Pọ́tífà.
That is the story of Joseph in the house of Potiphar.
Òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
That is what I want to speak on.
Jósẹ́fù wà nílé Pọ́tífà
Joseph was in the house of Potiphar,
níbi tí a tà á sí láti ṣẹrú.
where he was sold to be a slave.
Síbẹ̀síbẹ̀, Bíbélì sọ wípé ó tún rí ojú rere níbẹ̀.
Despite all this, the Bible says he found favor.
Irú ènìyàn tó o bá jẹ́ ni yóò sọ bóyá wàá rí ojú rere gbà.
The kind of person you are will tell either you are going to obtain favor or not.
Irú ìṣe rẹ, irú ọkàn tó ń gbé nínú rẹ, òun ló máa jẹ́ kó rójú rẹ Ọlọ́run gbà.
Your habit, your character, the kind of heart you possess will make you to obtain the favor of God.
Eléyìí jẹ́ ojúṣe rẹ gangan.
And this is your responsibility.
Ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù nínú ìwé Genesis orí 35, orí kìíní 39.
Let's look at what happened to Joseph in the book of Genesis. That is Genesis 39.
Ibẹ̀ ni a ti fẹ́ bẹ̀rẹ̀ ìtàn yẹn ní díẹ̀díẹ̀.
And that is where we are going to start the story from gradually.
Nígbà tí Jósẹ́fù bá ara ẹ̀ nílé Pọ́tífà,
When Joseph met himself in the house of Potiphar, he found favor there.
ó bá ojú rere pàdé ńbẹ̀. Ojú rere tó dẹ̀ bá pàdé jẹ́ kí Pọ́tífà fi ṣe olórí gbogbo nǹkan tó wà nínú ilé rẹ̀.
The favor he found with Potiphar made him to oversee everything over his house.
Ó jẹ́ olórí ilé Pọ́tífà.
He was the head of the house of Potiphar.
So ẹ jẹ́ ká wo nǹkan tó ìwà tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àti ìhà tó kọ sí ìṣẹ̀lẹ̀ náà.
Let's look at what happened to Joseph and what he did to what happened to him.
Ẹ jẹ́ ká wo, ẹ já wo ẹsẹ̀ 39 yẹn. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ 6.
Let's look at it from verse 6.
Ẹ já wo láti ẹsẹ̀ 6 ẹ̀.
Let's look at it.
Ohun tí ó sọ láti ẹsẹ̀ 6, ó ní ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù.
And he left all that he had in Joseph's hand.
Kò sì mọ ohun tí òun ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ.
And he knew not aught what he had, save the bread which he did eat.
Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn.
And Joseph was a godly person and well favored.
Wọ́n ní Jósẹ́fù ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn.
Bible say he was a godly person and well favored.
Tó o bá jẹ́ èèyàn tó dáa fúnra ara rẹ̀, àwọn èèyàn tó dáa ló máa máa pàdé.
If you are a good person yourself, you'll be coming across good people.
Tó o bá jẹ́ ẹni dáradára, ibi tó dáa ló ti máa máa bá ara ẹ̀.
If you are a good person, you meet yourself in a good place.
Tó bá jẹ́ èèyàn tó dáa, ìwọ náà á rí wípé gbogbo àgbègbè tó o bá jókòó sí, àwọn èèyàn tó dáa ló máa yí ẹ ká.
If you are a good person, Any area you find yourself, you'll be surrounded by good people.
Ká tẹ̀ sọ wípé irú ìgbé ayé téèyàn bá ń gbé, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló máa fà mọ́ yàn.
Let's say the kind of life you live. Those are the kind of people that will be close.
Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ ló máa ní.
Those are the kind of friends you will
Irú àwùjọ bẹ́ẹ̀ láti máa bá.
That is the kind of environment to be found in.
Òun ni mo fi ń sọ níbi àkọ́kọ́ wípé ní ìgbà tí a bá fẹ́ gbé ìgbé ayé mímọ́ fún Ọlọ́run,
That was why I was telling initially. If you are to live an holy life for God,
àwọn èèyàn á máa pè wá ní àrìndè, ẹni tí ò gbọ́n, ọgbà àjáta.
people will call us a fool, that we are not wise, that we Did not say we are not all that fast.
So, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ níta ń sìn, àwa ò blend sí.
Maybe we are not blending to things that is happening in the
Bẹ́ẹ̀ ni ìgbé ayé mímọ́ fún Ọlọ́run ṣe jẹ́.
That is how the life of holiness to God looks like.
Ẹ wo offer tí ìyàwó Pọ́tífà gbé bá Jósẹ́fù.
Look at the offer that Potiphar's wife offer give to Joseph.
Ó fẹ́ kó bá òun lájọṣepọ̀.
She wanted him to have sex with her.
Ṣùgbọ́n nígbà tó bá máa di tẹ̀síwájú, a máa gbọ́ nígbà tí Joseph rí offer yìí, irú wà tó wù àti ọ̀rọ̀ tó ti ẹnu ẹ̀ jáde.
But by the time we proceed, We will see when the offer came to Joseph, the what the is a response to that offer.
So ìwọ náà bó ṣe wà yìí, ọ̀rọ̀ tó ń ti ẹnu ẹ̀ jáde ó ní ṣe pọ̀ pẹ̀lú bí ọkàn ẹ̀ ṣe rí.
You also, the kind of word that is coming out of your mouth is will tell the kind of heart you possess.
Ìwà tó ń hù ó ní ṣe pọ̀ pẹ̀lú bí ọkàn ẹ̀ ṣe rí.
Your character will also tell the kind of heart you possess.
Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó ní ṣe pọ̀ pẹ̀lú bí ọkàn ẹ̀ ṣe rí.
What you are doing presently has to do with the kind of heart you possess.
Ìyẹn ni wípé nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ń gbègbé ayé mímọ́, o ti ṣe tán láti máa gbé ìgbé ayé rere fún Ọlọ́run nìyẹn.
That means if you are ready to live a holy life, that means you are ready to live a good life for God.
Wàá dẹ̀ wá rí i pé ojú rere Ọlọ́run á dẹ̀ máa bá ẹ káàkiri.
You now realize that the favor of God will go about with you.
Nínú ìtàn yìí, a gbọ́ pé Joseph wà nínú ọgbà ẹ̀wọ̀n, ojú rere Ọlọ́run ó dẹ̀ bójú rere Ọlọ́run pàdé níbẹ̀.
Realize in this same story that when Joseph was in prison, he was able to be favored there. He met the favor of God.
So torí náà, Joseph, gbogbo ibi tó ń dé lójú rere Ọlọ́run ń bá a kiri.
Therefore, Everywhere that Joseph goes, the favor of God goes with him.
Tó bá ti gbégbé ayé rere, tó dẹ̀ lè gbégbé ayé mọ́ fọ́lọ́run, ìwọ ló máa jèrè ẹ̀.
If you live a good life and you live a holy life for God, you are the one that will reap the reward, and it shall dwell with you.
Yóò sì dára fún ẹ. Bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ojú rere Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀.
And as you hear me this favor of God will not leave
Àwọn àtúnṣe tó lè gbé ẹ sọ́nà fún ojú rere Ọlọ́run, Ọlọ́run kó mú ẹ ṣe.
The amendment that will put you to receive the favor of God will God help you to do.
Ara máa tù ẹ́.
You will be refreshed.
Ogun ò ní borí ẹ.
And battles will not overcome Enemy will not overcome
Ọ̀tá ò ní borí ẹ. Àwọn tó yí ẹ ká tó ń dojú ìjà kọ ẹ, ó máa borí wọn.
Those that surround you and they are fighting you, you shall overcome them.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Ìdáwọ́lé ayọ̀rísí rere.
Your undertaking shall succeed.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Amen.
Amen.
So ẹ má gbàgbé ìrìn àjò wa láti dé orí òkè kò sáyẹ̀sì fún àdúrà.
Don't forget. Our journey to get to the land, our place of prayer doesn't change.
Ó kò yí padà. So láti Mile 2, so sọ pé òun lọ sí oko afọ́muwó.
From Mile 2, Board the bus that is going to Kwafo.
Bọ́lẹ̀ lélẹ́jà bus stop.
Drop at the Elijah bus stop.
Sọ pé òun lọ sórí òkè kò sáyẹ̀sì fún àdúrà ní Ìdóbáfẹ̀.
Then you cross over, tell the Okada man that you are going to that mountain that no knows the possibility for prayer. You are going to Dubai there.
Wọ́n á gbé ẹ débẹ̀.
He shall bring you over.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Amen.
Amen.